Dédé wòye, arábìnrin.
Ẹ kú dédé wòyí o.
Àkìyàn ẹ, mo ní tí n bá fún yín láwọn òwe Yorùbá kan, ṣé ẹ bá mi parí ẹ̀ dáadáa?
Ẹ máa gbìyànjú tí bá ṣe rí lè parí.
Ẹ máa Òwe Yorùbá kan bọ̀, wọ́n ní àgbà tó rò fọ́ọ̀kà.
Ah, ọmọ ẹ̀ náà ló máa jẹ́.
Ẹ bá fún wọn látẹ̀wọ́, ẹ bá fún wọn látẹ̀wọ́. Bákan náà, òwe Yorùbá kan náà tó bọ̀, wọ́n ní ilé ẹni báyìí la ti ń jẹ.
Èkúté tó ní ìdùn.
Nínú ilé ilẹ̀ Yorùbá, nínú ilé tí ìjọba di
Mo fẹ́ jọ fún ọmọ gbàgbé òun rọ̀ sọ́nbẹ́ yẹn, ṣóyé rẹ.
Ìgbà tó ń sọ ó pa aṣọ lápá abẹ́yẹn. Ṣé kí n tún mú mi wá? Kí n tún mú mi wá. Òwe Yorùbá kan náà bọ̀, wọ́n ní ológìnní tó lóun ó pa èkúté ilé lóru yóò di kíni?
Ah, yóò dolóńgbò.
Yóò ṣe kíni?
Yóò dolóńgbò.
Ok, ológìnní, kí wàá lọ ológìnní lẹ̀ Yorùbá?
Olóńgbò náà ni.
Ok, tó tún bá fẹ́ pa eku, yóò tún ṣe kíni?
Yóò deku.
Yóò tún deku. Ah, ẹ̀yà ara lé ọ̀rọ̀ rẹ o, ọ ti mú orí ẹ̀, ọ ti ṣe kíni, ọ ti yí. Ẹ̀yà ara lé bá ń parí ẹ̀ lábala yìí. Ẹ ṣeun lọ́pọ̀lọpọ̀, adúgbò lọ́wọ́ yín.